Ẹ̀fọ́ mi kí aláyélúwà. Èèyàn ní bàlá ọṣẹ́. Èèyàn àjíbọ́lá Pasuma. Àjíbọ́lá Pasuma bàbá. Àwọn ọmọ tó ṣe nọ́mbà. Bóyá lẹ́yìn Ọlọ́run, ẹ̀rọ ọwọ́ àkọ́kọ́ ẹ̀yà àgbà ọlọ́run, ẹ̀yà àgbà ọlọ́run, àjùmọ̀lá kóyà àgbà ọlọ́run, orí kóyà àgbà ọlọ́run. Pàṣẹ ó ní tìbá lọ́wọ́ tìbá kọ́lé tìbá lọ́lá ìṣẹ́ tí mi. Ó ní tìbá lọ́wọ́ tìbá kọ́lé tìbá lọ́lá ìṣẹ́ tí mi. Àní orí mi ò ìgbà tí kò jẹ́ tó tó tó. Ọjọ́ nǹkan tuntun tó ń bọ̀ lọ́nà. Ó ṣe é ṣe kó jẹ́ pé rí entertainment náà ló máa gbé jáde nínú. Ó ní kí n sọ pé Dùgbà tún ti dé àlọ́ yìí ló. Ó ní Dùgbà tún ti dé àlọ́ yìí ló.